Ẹ̀kan péré rẹ́rẹ́ ti rún ní North báyìí nísìn. Wọ́n ti fi àparí iṣu, wọ́n ti fi ń han bàbá Tinubu. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí, ilẹ̀kẹ̀ má já sílé, má já síta. Ẹ̀yin tèmi, ibi tá ibi kan ní ilẹ̀kẹ̀ yìí máa já sí. Nǹkan tẹ́mi dẹ́ rí.
Ẹ̀yin èèyàn, ẹ wò ó, North rọgbọ lọ́wọ́lọ́wọ́ tá wà yìí. Ẹ rántí àdúrà kan tí President America tó jù, ó ti bà Nàìjíríà lẹ́rù. Ìfù gan, ó ń ba president wà lẹ́rù. À ń bèlè tà sí àwọn Gumi pẹ̀lú emir. Ẹ mọ̀ pé gbogbo wọn ti sá kúrò nílùú. Wọ́n ní ká má béèrè lọ́wọ́ àwọn ọba wa. Ẹ jọ, kí náà ní papọ̀ pẹ̀lú àwọn ọba ilẹ̀ Yorùbá tí ìyà ń jẹ wá, tí ìyà ń jẹ wá, tára ni wá, tán pa wá nípakúpa, tó jẹ́ pé àwọn aráàlú wa kígbe pé kí ni ká béèrè ibi tí emir Ìlọrin, ká béèrè ibi tó wà lọ́wọ́, ká béèrè rẹ̀ lọ́wọ́ àwọn ọba wa nílẹ̀ Yorùbá. Ẹ jọ, àwọn ọba lámọ̀ gbẹ́kẹ̀lé, àwọn ọba tó yẹ kó máa dáàbò bò wá ní tí ká máa béèrè àwọn criminal lọ́wọ́ wọn. Ẹ wo, ẹ wá gbọ́ nǹkan táwọn aráàlú, ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n sọ pẹ́rẹpẹ́ ọ̀rọ̀, wọ́n tú àṣírí lóríṣiríṣi. Ẹ wo, ẹ wá ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ jẹ́ má gbàgbé láti subscribe sórí gbẹ́bẹ́, sórí gbẹ́mídébẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ bell ẹ anytime tí wọ́n ti ń drop sọ ẹ lè máa rí.
Ilẹ̀ Yorùbá, ẹ lọ dáná sun ilé ìyá Ọ̀ṣun, olórí ẹ̀sìn mùsùlùmí ní North, téyìn wá sọ di ọlọ́run yín nílẹ̀ káàárọ̀ òjíire. Ó ń bá olórí ẹ̀sìn ìṣẹ̀ṣe wọ́n jọ ṣe. Ṣé àárín yẹn ṣó ń yé wa ṣá, àbí kí n tún sọ? Ẹ̀yin tẹ́ ẹ lọ dáná sun ilé ìyá Ọ̀ṣun, ẹ̀yin mùsùlùmí alákatakítí, ẹ̀yin àáfà aláìníṣẹ́, ọ̀lẹ, olè, àbìkan òkú lábẹ́ ẹlẹ́sìnrìn Èkìtì, àfẹ́ ẹlẹ́lẹ́lẹ́sìnrìn òsínwó ènìyàn, ìwà ẹranko léwu. Ok, ẹ fẹ́ pa ìṣẹ̀ṣe rẹ́ ní North ẹ ní Kwara bí? Òun ni ẹ ṣe ń dáná sun ilé wọn, tẹ ṣe ń gbógun tiṣẹ́ wọn, ẹ ń lé wọn. Ṣùgbọ́n olórí oníṣẹ̀ṣe, àbí ẹ̀yin mùsùlùmí ọ̀mọ́ pé olórí oníṣẹ̀ṣe ilẹ̀ káàárọ̀ òjíire, bàbá wa Ọ̀nìrìṣà ni àwọn olórí oníṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n sì fi bò, wọ́n sì fi ṣeré, wọ́n ń tù.
Ṣe bọ́n ti lọ lẹ̀kùn mọ́ ilé bàbá òní náà rí?
Òótọ́ mà tiẹ̀ ni wọ́n mà lẹ́ lóko tó catch fire. Òótọ́ ni o, òótọ́ mà ní. Àwọn olúwo máa pàṣẹ ẹ̀ nígbà yẹn wípé Ọlọ́run ló mọ nǹkan tó fi léwọ́ àwọn people yẹn tó lọ fi lẹ òkò mọ́ palace Ọọ̀ni tó fi gbiná, kò tọ́rún kò tóṣù.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe rí mùsùlùmí ni, kírísítẹ́nì ni, oníṣẹ̀ṣe ni, kí ló dé tí oníkálukú dúró máa ṣe ẹ̀sìn ẹ̀? Kò yẹ kó sí ìjà ní gbogbo wọ́ọ̀dù sì yìí, kò ṣeé fẹnu bò. Mùsùlùmí ló ń dayé rú. Ibi tá a wà yìí náà, a rí bí wọ́n ṣe ń dáná sun gbogbo Christmas decoration wọn, wọ́n lọ ń sọná sí. Ṣé dandan ni kí gbogbo wa di mùsùlùmí ni? Ṣé dandan ni? Ní Germany wọ́n ń ṣe, all over the world wọ́n ń ṣe. Ṣó yé yín? And again, nílẹ̀ Yorùbá, ẹjọ́ tó lọ, àti mùsùlùmí àti kírísítẹ́nì àtúnṣẹ̀ṣe, ẹ dá dúró. Ìwọ mùsùlùmí, dá dúró. Mùsùlùmí yẹn, tẹ́jọ́ bá gé ẹ jẹ, má sá lọ lé oníṣègùn pé kán fún ẹ ní ẹ̀pà ka Kùránì ẹ. Ìwọ Christian tó bá mọ̀ pé yes, nílé ní oníṣẹ̀ṣe wà ń bẹ̀, ṣùgbọ́n ò fẹ́ rí wọn, jókòó sí ṣọ́ọ̀ṣì ẹ. Tí nǹkan bá ṣe ẹ́, tó bá Gbàdúrà, tó bá ti gbà sí, má lọ lé oníṣègùn pé kán fún ẹ ní nǹkan kán fi wò ẹ́.
Gbàdúrà.
Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Christian lèmi náà tí mo sọ̀rọ̀ yìí, mùsùlùmí wà nílé mi, babaláwo wà nílé mi, olórìṣà ní ìyá títẹ mi. Ẹni àáfà tó bá ti wá, tó bá ti sá kúbẹ́kúbẹ́ wá sọ́dọ̀ yín pé kẹ́ fún un ní nǹkan tó mọ̀ máa lò, ẹ tá.
Ayéyẹmí, thank you.
Ẹ pariwo ẹ síta. Ẹ lè lọ máa gba nǹkan ní ọdún ní ọwọ́ àbáláyé tí gbogbo wa ti jáde, kẹ wá máa wá yẹ̀yẹ́ wọn níta. Ẹ dẹ̀ lọ máa sá kúbẹ́kúbẹ́ lọ bá wọn lálẹ́, ẹ lọ máa gba nǹkan, ẹ wá máa yẹ̀yẹ́ wọn níta. Bó jẹ́ kírísítẹ́nì, tó bá ti gbà pé inú ẹ̀sìn ló ti jáde, tí wọn náà bá ti lọ síbẹ̀, kán lé ẹ síta, kán pariwo ẹ síta pé ẹ wo pásítọ̀ lágbájá wá sọ́dọ̀ mi lánàá, wá gbà nǹkan, lèmọ́mù lágbájá wá sọ́dọ̀ mi lánàá, wá gbà nǹkan. Tó má bẹ̀ sí ṣe bẹ́ẹ̀, ẹ gbé jẹ́, ẹ máa pariwo wọn síta. Tó bá ti wá gbà nǹkan lọ́wọ́ yín pé àwọn orí fọ́mọ mi, ìyá Ọ̀ṣun, torí ìyá yẹn nínú fídíò ẹ̀, ìyá yẹn sọ pé òun tọ́jú wọn, wọ́n wá gbà nǹkan lọ́wọ́ tó ń fi tọ́jú wọn.
Mo gbọ́.
Kí ló dé tá à ń ṣe bẹ́ẹ̀ yẹn ná? Kí ló dé tá à ń ṣe bẹ́ẹ̀? Àwọn tó gbé ẹ̀sìn wá, tó gbé ẹ̀sìn wá gan ẹ, kí ló dé nílẹ̀ Yorùbá tá a lè wá gbé ògbẹ́ sórí? Ẹ̀yin oníṣẹ̀ṣe, mo bẹ̀ yẹn jọ tó lọ́wọ́.
Ẹ unite, kẹ́ support ìyá Ọ̀ṣun o.
Tí àáfàá bá ti yọ wá sọ́dọ̀ yín lálẹ́ tó.
Tó wá gbóògùn ara ẹ̀ màbọ̀ ìyá orí fọ́mọ mi kíní kan, ẹ pariwo ẹ̀ síta, ẹ má fún ẹ ti bọ́tẹ̀, ẹ pariwo ẹ̀.
Wọ́n ní ká ẹ bá wa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa pín ètò yìí o, ẹ support iye. À ń gbọ́ yín.
Tó bó ṣe rí nìyẹn. Ìwọ tó bá ti gbàgbọ́ pé ilẹ̀ Yorùbá ẹ̀ ni wọ́n ti bí wa, kí Christian tó jáde, kí Muslim tó jáde, tó wá fẹ́ máa yẹ̀yẹ́ wọn níta.
Kọ́lá, thank you oh, for the gift oh. Thank you very much. God bless you.
Ẹ jẹ́ káyé máa mọ̀ pé àáfà lágbájá, lèmọ́mù lágbájá wá sọ́dọ̀ mi. Kí ló dé? Ẹ̀yin náà lè máa sọ pé ẹ fẹ́ rí wọn, Ọlọ́run padà dẹ́bọ rẹ, Ọlọ́run pa kí ẹ jẹ́ lọ gba nǹkan lọ́wọ́ wọn lẹ́yìn. Kí ló dé? So that means tẹ́ bá ní ẹlẹ́bọ nínú ìran yín ní family yín, ẹ pa wọ́n dànù nìyẹn. Ẹ má yẹ ká máa ṣe bẹ́ẹ̀ náà. Kí ló dé?
Solonas, Solonas TV, thank you for the super sticker. God bless you. Thank you so much.
Àwọn tó mú Christian wá fún wa gan, wọn ṣe tó wa ní Áfíríkà bí ní 31st bí báyìí tí gbogbo a máa lọ sí church wọn, restaurant wọn ni wọ́n ti ń jẹun yìí dára. Restaurant ọ̀nà jókòó tó ti ń jẹun. Àwọn wá ṣọ́ọ̀ṣì kiri tá a fẹ́ lọ, àwọn wá ṣọ́ọ̀ṣì kiri tá a fẹ́ lọ, wọ́n jókòó sí restaurant wọn jẹun ni.
Bẹ́ẹ̀ ni náà.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ìyẹn ìkan.
Wọ́n bá fẹ́tọ̀ ìtọ́jà
Ẹ ṣe. Èyí tí mo wá fẹ́ ká tún jẹ́ ká treat kó tó di wípé à ń lọ, òun ni situation tó ń ṣẹlẹ̀ ní Venezuela lọ́wọ́lọ́wọ́ o. Ẹ jọ, ṣé gbogbo wa rí situation Venezuela? O ṣé ti rí i pé wọ́n ti arrest president lọ, wọ́n ti gbé lọ sí US báyìí, Trump o. Ibi tí ọ̀rọ̀ yẹn ti wá ń dojúrú báyìí ni wípé bí àwọn citizen Venezuela ìṣe màná jubilate o, wípé president wọn o, wọ́n gbé lọ, wọ́n free, wọ́n ní dictator ní nǹkan kan. Bẹ́ẹ̀ la tún rí àwọn Nigerians living in Venezuela táwọn náà tó bọ́ síta tí wọ́n protest against Trump. Ok, ibi tọ́rọ̀ yẹn wá dé dúró báyìí, ẹ wo ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá Tinubu, ẹ bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀. Hey! Bàbá Tinubu, ẹ wá, ẹ jẹ́ kí n ṣàlàyé ti tèmi ná. Bàbá Tinubu o, bàbá Tinubu, bí àwọn ọmọ Yíbò, bàbá Tinubu mi tó pè yín lẹ́ẹ̀mẹ́ta sà, happy New Year, ọmọ olódòdẹ. Bàbá, ẹ sọ fún wa ní after the Christmas US strike, àrí online tẹ̀sán bẹ̀ wípé Nigeria government ti order fún four private jet, private fighter jet. Ẹni gọ́ọ̀mẹ̀ntì yín ti order fún fighter jet mẹ́rin àti òbítíbitì àwọn mercenaries tó máa tó land sí inú Nàìjíríà láti wá fèsì àwọn terrorists. Ẹ jọ̀ọ́ daddy, ṣé wọn ò tí ì dé ni? Ṣé fighter jet yìí ò tí ì dé? Torí nǹkan tẹ́mi ń rí yìí, ah, ṣé rí nǹkan kan ti ṣẹlẹ̀ ní North o. Ọlọ́run, igi ti dá lóko, ó ti para alẹ́ ní North o. Ajá ti jìn, ó ti pèrò ọ̀nà North o. Nǹkan kan tó ní agbára ó ti ṣẹlẹ̀ ní North. Ṣé ẹ̀yin èèyàn ò notice nǹkan kan ni? Ẹ notice pé ìdákẹ́rọ́rọ́ wà North, northern part of Nigeria tí wà tèmi mọ̀, wọ́n máa ń dún boom boom. Ẹ kíní yẹn ti mú bọ̀, ẹ jẹ́ kí sáré, bátìrì ti fẹ́ kú, sorry. Ok, ìyá ó ti wà ok. Bí mo yẹn ń ṣe àlàyé lọ, ẹ̀yin èèyàn mi, kó tó di wípé US strike ní northern part, ìwọ àtẹ̀mí rí bí àwọn northern ṣe máa ń halẹ̀ mọ́ gbogbo every other part of Nigerians now. Àbí mo purọ́ ni? Wọ́n máa ń ṣe, they give us that attitude like the owner. Tẹ́ bá ń gbọ́ the owner, èèyàn tó ní nǹkan yàtọ̀, ó tún yàtọ̀ sí èèyàn tó wá yá nǹkan. Ayálégbé yàtọ̀ sí landlord. Ẹ jẹ́ ká lo méjèèjì yẹn, landlord àti tenant. Àwọn northern leaders and leaders, wọ́n máa ń jẹ́ kí every other part of Nigerian citizen tí wọn kì í ṣe àwọn, wọ́n máa ń jẹ́ ká ríra wa bíi tenant. Àwọn máa ń hùwà, wọ́n máa ń fún wa ní attitude wípé àwọn ni landlord Nàìjíríà. Ṣùgbọ́n ṣé àní láti ìgbà tí wọ́n ti strike, all of a sudden, bẹ́ẹ̀ ni wípé northern part of Nigeria, wọ́n lose voice wọn, bẹ́ẹ̀ ni pé ohun yẹn kọ̀kọ̀ déédéé disappear, bẹ́ẹ̀ ni wípé nǹkan àjálù burúkú kan ṣẹlẹ̀ ní north sẹ́ẹ̀ alájálù. Ah, Àjálù burúkú kan ṣẹlẹ̀ ní North sẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀, everywhere wá dákẹ́ mímímímí. Èyí ni ó fi ń ba èmi lẹ́rù. Ìdí tẹ́mi ṣe ń pariwo ẹ̀ pariwo ẹ̀ nìyẹn o, wípé ẹ̀yin káàárọ̀ jíire, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, kẹ́ ṣe kẹta mọ́ra. Ẹ̀yin aráàlú àgàgà, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Tẹ́ bá lọ ń fọkàn sí wípé ọlọ́pàá kan, Àmọ̀tẹ́kùn, ìjọba, nǹkan kan, omi àtẹ̀yìnwọ̀gbìn yín lẹ́nu, omi àtẹ̀yìnwọ̀gbìn yín lẹ́nu. Wọ́n á pa, wọ́n á pa, wọ́n á pa. Ok, àwọn wo gan lẹ́yìn tẹ́ wà lélẹ̀ ń dúró dè pé kó wá kú fún yín báyìí? Àwọn tí wọ́n dìde lánàá tí wọ́n náà fẹ́ gbakú yín kú, ìṣe màlẹ́ padà tí gí bójú wọn. Kò mà sí èébú tẹ́ ẹ̀ mà bú wọn tán láì àmàrí gbogbo ẹ̀. Àwọn tí wọ́n tún fẹ́ ṣe bíi titi àwọn yẹn, ìgbà tó ń rí àrà tá fi àwọn yẹn dá, oníkálukú yà kórí ẹ̀ bọ́nú pé ẹ́ Ọlọ́run ṣe ohun táwọn ò tí ì bọ́ síta tó ti wádìí sí pé jàfórí ẹ̀ ló kù sí, kò sí jàfújó mọ́. Èyí tó ṣẹlẹ̀ ní Ìpele, ṣé Ìpele ní Ọ̀wọ̀, mo rò pé ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire wípé at any time ní ká máa expect any attack from the northern part of Nigeria, torí ìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀ ní Sokoto la ti sọ fún yín wípé àwọn tó ń gbé ní north náà ti jẹ́ kó yé gbogbo wa wípé gbogbo àwọn terrorists, wọ́n bẹ̀rẹ̀ sí ní sá lọ. Ó ti di dandan, wọ́n máa sá wá sí ilẹ̀ káàárọ̀ òjíire, if not because of anything, because president tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, tó ń dún lọ́wọ́lọ́wọ́, bàbá Tinubu, ọmọ káàárọ̀ òjíire ni. Wọ́n á fẹ́ wáyé tiwa back to back. Ẹni tó bá jókòó, tó mọ̀rọ̀ ọ̀rọ̀, tó láròjinlẹ̀, tó máa ń ro ọjọ́ iwájú. Ọ̀rọ̀ prophecy kan leléyìí, kò ṣe wípé prophet àbí èèyàn ká bọ́ síta pé à mo ríran wọn. Ọ̀rọ̀ ìran kan lélẹ̀, ọ̀rọ̀ kan tí wà tèmi mọ̀ tá a lè calculate ni. Èyí tó ṣẹlẹ̀ ní Ìpele nígbà tó dé tán, bọ́ọ̀sì tó bẹ̀rẹ̀ sí ní dáná sun everywhere, ọlọ́pàá sá lọ, everybody sá lọ, ọba sá lọ. Ṣé wọn ò fẹ̀yìn aráàlú lẹ̀? Ṣé kò kú ẹ̀yìn aráàlú nìkan? Ẹ jọ̀ọ́, ṣé kò sí àwọn ọlọ́dẹ ní ìlú yẹn? Àbí àtìgbà tí wọ́n ti strike, tó bá yá ẹ máa ní ẹ̀gbọ́n kankan. Ọ̀pọ̀lọpọ̀ tó wà ní àwọn ìgbèríko yẹn, wọn ò gbọ́ nǹkan kan. Ìwọ̀n bẹ́ẹ̀ yín tẹ́ wà ní online tí ẹ̀ ń gbọ́, kí ló dé tẹ́ ẹ̀ máa bá wa gbìyànjú láti máa jẹ́ káwọn èèyàn rí kíní ẹ̀? Ní mo ṣe máa pariwo pé ẹ máa bá wa ṣe àwọn ètò bọ́. Ọ̀pọ̀lọpọ̀ máa ń ní believe wípé tẹ́ bá ti tó ṣí ẹ̀ tó ń fẹ́ ṣí ẹ̀ yẹn, òun ló fi máa become a billionaire. Kò sì fẹ́ kó jẹ́ èèyàn láyé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ máa rò wípé like tó ń bá ti tẹ̀ yẹn, òun ló máa sọ ẹ́ dé èèyàn láyé. Kò dẹ̀ fẹ́ kó jẹ́ èèyàn. Ọ̀pọ̀ ẹlòmíín believe wípé comment tó ń bá ti comment, òun ló máa sọ ẹ́ dẹni ńlá nínú ayé ẹ̀. Kò sì fẹ́ kó jẹ́ èèyàn ńlá. Ẹlòmíín tilẹ̀ believe wípé tóun bá ti unfollow ẹ àbọ̀ òun òwò ẹ mọ́, ó tún dé èèyàn mọ́. Kí ló ń ṣe yín? Gbogbo ọjọ́ kọ́ ni blogger àbí speaker máa bọ́ síta tó máa sọ nǹkan tó wà mind yín tó suit yín. Àtẹnitẹ̀tẹ̀ bá rí any speaker or blogger tí wọ́n bá ní contact, we are human being, ẹ̀jẹ̀ ló ń ràn ní veins wa. Ẹ̀yin gógógó lẹ fẹ́ ká máa parọ́, torí kò sí bí ẹran tó bá jẹ́ wípé òótọ́ la gbé dání, ó ti dandan ká tẹ́ra wa mọ́lẹ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ ti tèmi, kò wá ṣe pé nǹkan kékeré tó bá ṣẹlẹ̀ ká máa fi kú léra wa. Àwọn èèyàn, àwọn kan ò mọ̀ jogun lọ. Any small thing, wọ́n ti ti spiritual bọ́ fún ẹ. Ṣùgbọ́n ẹlòmíì, ọdún yìí á sọnù, á parẹ́ máyé lára. Má máa ro attitude yẹn. Mi ò sí nílùú, ìlú ò lè dùn. Irọ́ ni. Ọlọ́run nìkan ní kó má kúrò nínú ayé èèyàn. Ọlọ́run nìkan ló lè fi ayé ìwọ àtẹ̀mí sílẹ̀ tó ò ní jámọ́ nǹkan kan. Tí ìwọ bá kúrò, irú ẹ̀ pọ̀ ṣalalu nínú ayé. O ò ní fẹ́ mọ iye àwọn èèyàn tọ́lọ́run á tún fi rọ́pò. Ó lè máa wò ó pé ẹ Ọlọ́run ṣe ìgbà tí mi ti wò ó, views ẹ ò lọ sókè pé kinní kan. Irọ́ ni. Àwọn oore tí Ọlọ́run ṣe nínú ayé ó kọjá views nínú ayé àwọn ẹ̀dá, especially ayé ti tèmi. Mú mọ́ lóore tó jẹ́ sí wípé o ò follow mi, o ò subscribe mi, o ò like, o ò ṣe kankan, kò díṣẹ́ Ọlọ́run lọ́wọ́, torí pé àlùbáríkà Ọlọ́run lójú inú iṣẹ́. Mo pariwo tó, mo ní ẹ dìde, àwọn ọlọ́dẹ ìlú, ẹ̀yin kábíyèsí, mo ní ká lọ aago káàkiri àbí bí information, ẹ invite àwọn olóyè. Kí lolóyè wà fún àtọba nínú ìlú? Torí àwọn nǹkan báyìí náà la ṣe ń lọ́ba, tá a ṣe ń níjòyè. Ọba á pe ìjòyè, ẹ̀ẹ́dẹ̀ jókòó round table. Okay, from there, àwọn ìyálóde á lọ bá àwọn ìyálọ́jà àti gbogbo àwọn obìnrin. Nǹkan tó ṣẹlẹ̀, kí wọ́n múra bó ṣe máa foríkorí. Àwọn ọkùnrin, wọ́n á meet àwọn ọkùnrin tó kù, wọ́n á kó àwọn youth jọ, á dẹ̀ béèrè, ẹ̀yin youth wo lẹ ready o láti ṣe gbẹ́ o, láti ṣàwo? Ṣe bí ẹ̀mí ara yín lẹ fẹ́ protect. Àníkà wá protect ẹ̀mí wa l'abroad, ẹ̀mí ara yín gangan gangan gan. Ìwọ̀nba eléyìí tí mò ń ṣe yìí, Àwọn fídíò kéékèèké, àwọn nǹkan tẹ́ ẹ rí táyìn tí èmi ẹjẹ́ sọ tèmi tí mò ń ṣe yìí, I pay the price. Ẹ ní fẹ́ mọ̀ nǹkan tójú èèyàn ń rí. Ṣebí Facebook mi ni wọ́n gbé lọ yẹn. Èèyàn mélòó ló bá mi kí ẹ láti support mi fún new page? Kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ń gbé, bóyá máa ń gbé Facebook page mi nìyẹn. Tẹ́ bá dé wo ọ̀pọ̀lọpọ̀ speaker wa tajọ wà, èmi Facebook mi nìkan náà máa ń rí gbé. Mi ìmọ̀rú èrí, mi ìmọ̀ nǹkan tí mo ṣe. Nobody cares pé à wọ́n ti gbé o, ẹjẹ́ àti ẹ̀fún ní support. No, ṣebí nítorí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ, gbogbo àwọn nǹkan tí mò ń ṣe, wọ́n ṣàfẹ́ pa mí lẹ́nu mọ́. Ìgbà míì WhatsApp akọ̀dédé sọ fún mi pé ó restrict mi ni. Kí ni mo ṣe? Bóyá ó ní fídíò kan tí mo ti ṣe ẹ̀ tí wọ́n rí pé kinní kan ó ti dogun. You see, pẹ̀lú gbogbo attack left, right, center at every oríṣiríṣi ẹnu eléyìí tó ìṣẹ̀lẹ̀ lẹ́nu ọjọ́ 3 tó wá nínú December bí nǹkan kan, ó ní oríṣiríṣi ogun tán gbé dìde. Ṣùgbọ́n bí Olúwa bá ń bẹ ní ìhà títì ẹ, ṣé ẹ̀rù ènìyàn ló fẹ́ bà ní àbí ẹ̀rù Ọlọ́run? Tó o bá ti dúró, tó fẹ̀yìntì Ọlọ́run, má fẹ̀yìntì ènìyàn. Tó o bá ti gbára lé Ọlọ́run, tó o dẹ̀ wo iṣẹ́ ọwọ́ àti èrò ọkàn ẹ, bí ènìyàn bá kóra wọn jọ kán tó 1 billion, bọ́ bá níbo ló fẹ́ gbà, máa sọ fún wọn wípé 1 trillion, wọn ò lè béèrè irú question yẹn lọ́wọ́ ẹ̀, torí pé ẹni tó ní ayé àti ọ̀run, òun ló ti lànà níbi tí ọ̀nà kò sí. Ọ̀nà wà fún pẹrẹgẹdẹ láti rìn. Tọmọ ejò kò nira rárá, tọmọ eku ló ṣòro. Ìwọ tó o bá wá sọ wípé ibo làwọn kan fẹ́ gbégbà torí wọ́n sòtítọ́, ó kù ìwọ àti ẹlẹ́dàá wa, ó sì kù ìwọ àtònílẹ̀ ilẹ̀ káàárọ̀ òjíire. Kí ni mo wá sọ dé gbogbo bíi? Ẹ jẹ́ a máa fúnra wa ní support. Ẹ̀yin èèyàn wa, ẹ máa fún wa ní support kó máa encourage àwọn èèyàn, torí àìmọye tá a jọ bẹ̀rẹ̀ nínú orí ọ̀sọ̀rọ̀sọ̀rọ̀ ilé ní ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀sọ̀rọ̀ mọ́. 1% kan tí ọ̀pọ̀lọpọ̀ somebody like me fojú wí tó fojú wí, ẹlòmíì ò rí 10% ẹ̀, kò rí 2% ẹ̀ tó ti ya kángára wọlé. Ẹlòmíì ò ready àti ẹ̀ ti sọ anything. Content ẹlòmíì náà fẹ́ máa gbé ipe ká ẹ má lè di ọ̀rọ̀ mi mú. You don't understand many things. Ṣé rò pé lásán ni kéèyàn gbójú jáde ni? Tábà wá wí tán, ọ̀pọ̀lọpọ̀ á sọ pé tán bá bí mi re kí n gba ti Murtala Muhammed Airport. Ìyẹn ò ṣe ọ̀rọ̀. Ó dàbẹ̀ ni pé oníkíṣe Sunday Igboho kó gba ti kó máa lọ sí Nàìjíríà, kó gba ti Murtala Muhammed Airport. Mo mọṣẹ́ tí mo ṣe nígbà tó jẹ́ pé inú kan ni mo fi rin ìrìn àjò yẹn. Kì í ṣe wípé ọ̀tọ̀ ni máa sọ fún yín tí máa gbẹ̀yìn lọ ṣe. So therefore, mo mọ̀ pé ìjọba wà mí, èmi náà dẹ̀ tẹ́pa síbí from afar. Mo ti sọ, màá máa lẹ̀yìn lóko ni ọ̀run sì ń gbọ́, torí ìwọ̀nba nǹkan tí ariwo tá a lè pa ó ń ṣiṣẹ́, ó ń dún. Má jẹ́ kí rẹ̀wẹ̀sì mú ẹ, má jẹ́ kó mú ẹ, kò ní mú èmi. Ìwọ̀nba ariwo tá a lè pa lẹ́nu wẹnu ọdún péléje tí ìwà tèmi bẹ̀rẹ̀ ariwo yẹn, wo ibi tá a jọ délé ní. Ẹ̀yin kábíyèsí, gbogbo ọba ilẹ̀ káàárọ̀ òjíire, Daddy Ọọ̀ni, ẹ bá wa invite gbogbo ọba pátápátá, ẹ bá wọn ṣe meeting, ẹ bá wa sọ fún wọn wípé kí wọ́n lọ pé kán lọ ṣe meeting pẹ̀lú gbogbo àwọn olóyè wọn ní villages wọn àti town, kí wọ́n pe gbogbo ọlọ́dẹ, kí wọ́n pe gbogbo àwọn youth tó bá ready láti defend ẹ̀mí ara wọn àti aráàlú, láti jà fúnra wọn, kí àwọn àtọba kí wọ́n jọ ní meeting, kí wọ́n dẹ̀ mọ gbogbo nǹkan tó bá máa ṣe tó máa fi support wọn and some other things tó jẹ́ sí wípé kò kàn ṣe pé bíyá kinní kan àárọ̀, ọ̀sán, alẹ́, bóyá ó máa láwọn tó máa máa rìn, tó máa máa wà káàkiri ní village yín àbí táwọn yín ní ọ̀sán, tá a máa fojú wọ gbogbo everywhere. Ìwọ náà tó jára ìlú, à ń sọ fún ẹ onípa tó o lè kó ẹ̀mí ara ẹ̀ la ní kó o dù. Àwọn tí wọ́n lọ attack ní Niger State lẹ́ni tán pa bẹrẹbẹ, wọ́n ti lọ, ẹ̀mí ò láàrọ̀, ó mà ṣe o. Ẹlòmíì agbáwọ́ mórí, ṣó dẹ̀mí wọn padà? Kò dá padà. Kò sì wú èmi wípé kí irú ikú bẹ̀ yẹn kó pa ẹ́. Ọ̀nà tẹ́mi mọ̀ tá a lè fi gbà protect ara wa leléyìí. Apariwo pariwo, President Trump ti wá dá sí i. Àdó ẹ̀ẹ̀kan péré rẹ́rẹ́ ti rún ní North báyìí nísìn. Wọ́n ti fi àparí iṣu, wọ́n ti fi ń han bàbá Tinubu. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí, ilẹ̀kẹ̀ má já sílé, má já síta. Ẹ̀yin tèmi, ibi kan ní ilẹ̀kẹ̀ yìí máa já sí. Nǹkan tẹ́mi dẹ̀ ń rí ni wípé ibi tá a fẹ́ kó bì sí, a fẹ́ gbé obì sí látijọ́, tá à ń gé oko, tá à ń wú igi, tá à ń géra wa jẹ, tá à ń jẹra mọ́lẹ̀, tá à ń toríṣiríṣi. Ó dàbẹ̀ ni wípé obì fẹ́ fúnra lára ẹ̀ lálẹ́ wù ń bẹ́ o, torí Nàìjíríà election second term 2026, 2027, ṣé pẹ̀lú gbogbo eléyìí tó wà nílẹ̀?
Ṣé tí àwọn northern àti láwọn ti ready, àwọn ò ní gbà fún Trump. Wọ́n láwọn máa lọ pé gbogbo àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn, only God knows from where. Wọ́n ti ń bẹ gbogbo àwọn traditional rulers, gbogbo senator, minister, governor, past, present, future ní north, kí oníkálukú wọn kọ́ máa gbáradì, tó já sí pé meeting ń lọ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Tẹ́ bá ń gbọ́, máa yàbò wọn, máa yálù wọn, máa yapa wọn, wọ́n ń yàbọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire. Ṣé rí ibi tí inú máa ti bí èmi? Torí ní tó bá padà ṣẹlẹ̀ tá ìṣe kankan tó wá yàbò yín, tẹ́ wá ṣe fídíò, wọ́n ti pa yín o, wọ́n ti gé yín lọ o, wọ́n ti saná sí o, tẹ́ ẹ̀ rí kankan mú nǹkan tẹ́ máa gbọ́ lẹ́nu tèmi níbí, ẹ̀ ní láìkẹ́ o. Àtọ́làtọ̀ náà yín bad. Ẹ ti ẹ̀ takutu ká ṣe bí ọmọkùnrin nígbà kan náà. Tó bá pé wá kán má pé lọ, èyíkéyìí tá agbára yín bá ká tẹ́ bá mú sílẹ̀, kóun náà kẹ́ fi kú jálajàla mu. Kò sẹ́ni tó ní kẹ́ lọ report ẹ̀ fọlọ́pàá. Ẹ ṣe bí ẹni tí ó ní ibí yìí. Ẹ̀yin ará ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ yé ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣe bí dìdìrìn, ó ti ń provoke wa. Ẹ̀yin tèmi lórí TikTok, ẹ káalẹ́ o, ẹ káàbọ̀ o. Happy New Year to you. Ṣe fẹ́ dá sétò? Ta ló fẹ́ bá wa dá sétò? Hello? Tí ò bá sí, ẹ jẹ́ ká wo fídíò yìí. Ẹ jọ̀ọ́, èèyàn tó ń play kínní, ẹ bá wa mute o.
Yìí.
Ẹ ṣàánú mi, ẹ gbà mí, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o.
Ẹ má dá ogun lẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn kan bẹ tí wọ́n jí ọmọlúwàbí, tí wọ́n bá hùwà wèrè, ayé ó pè wọ́n lẹ́ranko. Ẹranko lẹ́yìn tẹ́ lọ jólè ìyá yìí ná nítorí pé ń ṣe Ọ̀ṣun. Ṣàlẹ̀ kókò ọ̀dà pé Kwara State nílùú yẹn wà. Ẹ̀yin tí ẹ wà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ẹ̀yin human rights, ẹ bá ní jáde fún ìyá yìí. Gbogbo ohun tí ń jẹ́ràn mùsùlùmí tí wọ́n ṣerú nǹkan yìí fún ìyá yìí, ẹ bá ní kó wọn. Ṣé dandan lèèyàn fi ṣe Islam ni? Dandan kọ́ náà o. Ẹ̀ ń ṣàlàfíà yìí, tí wọn ò bá ti bá yín jà, ẹ má bá wọn jà náà. Ọlọ́run tá à ń sìn tó bòyá yìí láṣìírí tó fi kọ́lé, ṣé kò ní agbára láti jólé yìí náà fún rẹ̀? Ó yẹ pé ẹ̀yin ọmọ èèyàn lásán lẹ́ ń dájọ́ lọ́wọ́ ara yín. Ó gbé ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ dẹ́rù ilé ìwò, kò ní dáa fún yín. Ẹ ṣẹ̀sìn àti ẹ̀ bá lè kọ́lé míì fún ìyá yìí, gbogbo ohun tẹ́yin náà kọ́ nílé, gbogbo ẹ̀ pátápátá ni ó parẹ́. Ìtẹ́ ẹ ṣe yìí ọ̀dà, ìtẹ́ ẹ ṣe yìí ọ̀dà. Òótọ́ ò gbọ́dọ̀ délẹ̀ ká má sọ, ká má sòótọ́. Kó lùlà á kó wọlé ká náà mú rọ̀ kódà kó kóró. Ìtẹ́ ẹ ṣe fún ìyá yìí ọ̀dà, torí pé ń ṣẹbọ, torí pé ń ṣe Ọ̀ṣun, ẹ̀dẹ̀ jólé ẹ̀ níná. Ṣé n tí Ìsìlámù rán wa rèé? Ṣé Ìsìlámù lẹ ṣe àbí fẹ́ẹ́nu? Gbogbo yẹn ẹ̀dẹ̀ ní bọ́lọ̀ dáadáa, ẹ̀ ní bọ́lọ̀ dáadáa, torí tẹ́ ẹ ṣe fún ìyá yìí ó burú púpọ̀. Tẹ́ ẹ ṣe fún ìyá yìí ọ̀dà, a gbọ́dọ̀ torí pa.
Kálukú dá mi sílé rẹ ni wọn náà sọ wí kí mọ̀ tẹ́lẹ̀ ọ̀dọ̀ wọn ló ṣe pọn mi sílé àná.
Wọ́n dẹ̀ jáde síta bákan wẹ́nu léyìí, ó gbìyànjú púpọ̀, ó try fún wa.
Àwọn náà ti sọ fún yín pé àwọn rẹ́ nìkan tó wá.
Sẹ́ẹ̀ ló náà jọba lè.
Ee, nínà ìjọba.
Wọn tó wá múná wá ní táìmù yẹn.
Ètò ẹ̀ nínà ìjọba torí ti káwáyà rẹ lọlé pé kò lè fi ṣe ọdún kún bá dé nìtọ́ abá sílẹ̀ ayé ìṣòwò lọ́wọ́ mi. Kíní olójú mẹ́rin yẹn máa tàn sólà àbá ti gbé sóòrùn. Ni wàá kún yọ lọlé, wọn máa kún mọ́ yọ pé àárí mi yà á lò nílé ní sólà ní ojú mẹ́rin náà ní 80,000 ni mo rà lọ́dọ̀ mọ́là náà lọ sílẹ̀ sílé bẹ̀yìn. Èyí ju bá ń lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú ìyá, àkànní béèrè afẹ́ béèrè ìyá wa. Ìyá, ẹ jọ̀ọ́, ẹ má bínú pẹ̀lú ìbéèrè tí a fẹ́ gbìyànjú àti béèrè yìí. Ǹjẹ́ ṣé lórí tó ṣẹlẹ̀ yìí, sáwọn kan bẹ tẹ fura sí àbí tẹ rò pé?
Èèyàn community bí wọ́n ti sọ àsọ́ọ̀lẹ̀ sí mi náà ni mo mọ ẹ̀mí sí. Torí wọ́n ti sọ wí bí wọ́n bá ti jólè mi, èyí sáà kú òtítà lè kókò.
Ok, àwọn community sọ fún yín pé tí wọ́n bá jó ilé yín.
Èyí ṣe bí èyí sáà kúrò lẹ́nu ìbá ká mi pé kún fìṣẹ̀ ṣe kún kó ṣẹ̀ ṣe kó nísàlẹ̀ kókò.
Ok, jẹ́ pé nítorí ìṣẹ̀ṣe wọ́n fi wá dáná sun lé
Bẹ́ẹ̀ ni, torí Ọlọ́run tí wọ́n mẹ́sàn-án náà.
Kì í ṣe pé bóyá wọ́n ká nǹkan kan máa bẹ́ẹ̀ wù àkàrà àbí
Èmi èmi èé jáde, èé jà. Wọ́n bá ń dáwó, wọ́n máa gbowó mi nílé ni. Wọ́n bá ń dáwó, ọmọ mi èèmọ̀ owó lọ tàbí kó dá.
Ẹ ti ó ti wà lára yín. Wọ́n ti flag wa lórí kínní, lórí TikTok.
Wọn ò mọ̀ ju yẹn lọ. Ẹ̀yin èèyàn mi, ṣẹ́yìn náà ń gbọ́? Ṣé ohun tí wọ́n ṣe fún woman yẹn ṣó dáa? Ṣé ohun tó ṣe fún woman yìí ṣó dáa? Ó kù díẹ̀ káàtó.
Not all Fulani wants to be cattle herders anymore. And that's why they don't, many of them don't know because they live in the forest, many are in the bush, many of them don't know what to do. So we will tell them to integrate. I am coming here to tell them that I'm hugging them, tell them to come back into the town, come and live among us.
Iwo is said to be the town with the highest number of Fulani people in Osun State.
Ẹ má bínú o, wọ́n ti flag wa down ní orí TikTok, so mo sáré change sí another gadget ni. Ṣe bẹ́ẹ̀ rí fídíò yẹn? Ẹ tún padà gbọ́ again.
Not all Fulani wants to be cattle herders anymore. And that's why they don't, many of them don't know because they live in the forest, many are in the bush, many of them don't know what to do. So we will tell them to integrate. I am coming here to tell them that I'm hugging them, tell them to come back into the town, come and live among us.
Iwo is said to be the town with the highest number of Fulani people in Osun State.
Ṣe ti ń rí gbogbo fídíò yẹn ṣe ń lọ bẹ́ẹ̀ yẹn? Olúwo ló ń sọ ń bẹ̀ yẹn wípé òun ti lọ bá àwọn Fúlàní tó ń gbé ní gbèríko, tó ń gbé nugbó ní Ọ̀ṣun bẹ̀, pé kán máa wá bá wọn gbé ní àárín ìlú. Should be in case ẹjọ́ ta ni ó ń ṣe kíní ń bẹ̀ yẹn? Ẹ bá wa mute if you are not ready to be muted, please. Okay, good. Olúwo ló ń sọ fún, ló pàrọwà tó lọ bá àwọn Fúlàní nínú gbóńbẹ̀ wípé kán máa bọ̀ láàrin ìlú. Ó nítorí inú igbó tó ń gbé yẹn náà ṣe ń ṣe bí ẹranko. Ẹlòmíì á yó tán, á máa wá, á tún máa wá bẹ́kùnbẹ́kùn. Ọkàn ẹlòmíì á balẹ̀ tán, á wá máa wá ìnira kára ní òun. Ṣé nǹkan tí Olúwo ṣe yìí báyìí, ṣé the right thing ni fún láti ṣe fún ẹ̀yin ará Ọ̀ṣun pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńlẹ̀? Tí ó bá wá di wípé àwọn Fúlàní wá yàbò Ọ̀ṣun State ńsìn, especially ní Ìwó, tán wá bẹ̀rẹ̀ nǹkan tá à ń wí, ibo lẹ fẹ́ fojú sí? Èèyàn mélòó lẹ rò wípé Olúwo lè lọ bá wọn sanwó ransom? Àbí ṣé Olúwo fẹ́ máa di gúnmí ilẹ̀ káàárọ̀ òjíire ni? Ṣé ó fẹ́ lọ máa negotiate láàrin àwọn victim àti àwọn terrorists Fúlàní tó ní kó máa bọ̀ ní Ìwó ni? Ṣé ó fẹ́ kí wọ́n máa kó máa, because a mọ̀ pé ó like owó gan, èèyàn tó ti ń wọ bàtà ẹyọ kan ní 1 million, bàtà ₦1 million, àwọn material things tó jọ yín lójú tẹ̀ ń sáré àsápajúdé. Àní àwọn tó ti tẹ́ tó jẹ́ pé àwọn bàbá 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 yín, àwọn late MKO Abiola, wọ́n ní burúkú owó, ṣẹ̀kẹ̀rẹ̀ owó, wọ́n ṣe ju gbogbo eléyìí tí ìwọ yìí ṣe. Olúwo Rashidi Ìwó, wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwọn nọ́dẹ́nà tí wọ́n ló yà sí, tí wọ́n ṣoríṣiríṣi fún, àwọn náà padà já okùn ẹ̀mí ẹ̀. Lóòótọ́, wọ́n lè sanwó ẹ̀mí ẹ̀ fáwọn ọmọ Yorùbá, ọmọ àlè àárín wa, ṣùgbọ́n àwọn náà tán ló yà sí, àwọn náà padà jẹ́ kí nǹkan tó ń fẹ́, torí wọ́n mọ̀ nǹkan, wọ́n believe pé gbogbo nǹkan tí late MKO ń ṣe fún wọn yẹn, MKO ń believe pé àwọn ló yà sí wọn, ṣùgbọ́n àwọn believe pé ó ń play game ni, pé kò ló yà sí wọn. Ṣùgbọ́n wọ́n bá play game lọ. Ìgbà tó tó àsìkò, gbogbo nǹkan tó ṣe wípé òkè, ó yẹ ẹ wá pay me back now, ẹ̀yin náà ẹ san mí lẹ́san. Ṣebí ara wọn, according to the history, pé Babangida gan lọ sọ fún wípé kíní, this is the same Babangida tó jọ kọwọ́ bọnú plate kan náà jẹ. Mariam Babangida, ọ̀dọ̀ true MKO náà fífẹ́ pé à ìwọ náà ọ̀rẹ́ mi, èmi mo fẹ́ gbélẹ̀, ìwọ lọ gbé, lọ gbé, kí ló dé tí mi ní gbé fún ẹ? Lẹ́yìn ìgbà tí wọ́n ti jọmọ bó ṣe ń lọ, gbogbo ilé tó ṣe wá ṣẹlẹ̀ lẹ́yìn, wọ́n pè mí ẹ, tí mo bá gbé fún wọ́n máa pàwọn, wọ́n máa ṣe gbá máa àwa wí ní gbogbo ẹ̀. Wọ́n jọmọ ní northern, àwọn northern ò lè lóyè sí Yorùbá láyé tí Jésù àfidé. Ẹ̀yin Yorùbá tẹ́ ẹ wá torí ẹ̀ títí dìsín náà, àtọ́ba àtìjòyè yín tí ẹ padà kẹ́kọ̀ọ́ nínú gbogbo àwọn nǹkan kéékèèké yìí tó tún mú yín lómi, ó ti ń mú yín lómi báyìí. Ọ̀pọ̀ ló máa jì sínú ọ̀fìn ikọ̀ tó ṣẹlẹ̀ ní North. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ọba aládé lóyìn máa forí àpèrè yẹn pìtàn lórí nǹkan tó ṣẹlẹ̀ ní North yìí. Ẹ lè fara rẹ lọ.
Torí ó ṣòjù wípé they are coming back with full force, most especially nílẹ̀ Yorùbá. Wọ́n bọ̀ wá attack wa dáadáa. Ẹ jẹ́ ká gbáradì. Mo dẹ̀ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn. Ẹ ń ṣe bẹ́ẹ̀bẹ́ o, ẹ ń ṣe bẹ́ẹ̀bẹ́ o, Àmọ̀tẹ́kùn ṣe bẹ́ẹ̀bẹ́ o, alẹ́ ń ṣe bẹ́ẹ̀bẹ́. Ìgbà kan wà tọ́lẹ̀ ṣe bẹ́ẹ̀bẹ́, mo bá wọn pariwo pé kí ló dé lélẹ̀ ìtajà tó ti wá rí lẹ́nu ọjọ́ 3 yìí. Ẹ̀yin gan tó wá wà more active ju àwọn ọlọ́pàá lọ, àwọn agbófinró, torí ẹ̀yin lẹ wá mú iṣẹ́ yẹn níṣẹ́. Ẹ kú iṣẹ́, ẹ kú ìfọmọnìyàn ṣe, torí ọkùnrin tó ń so rárá fọkùnrin ẹgbẹ́ akọ iṣẹ́ ló ṣe. Mo ti sọ fún yín wípé ẹ jẹ́ ká wà neutral lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tó o bá ní anybody tó o jẹ́ ọlọ́ta ẹ̀ nínú àwọn tí à ń pariwo lé lórí kí ilẹ̀ káàárọ̀ òjire kó lè dáa, èmi ò lọ́ta láàrin ọmọ káàárọ̀ òjire o. Tó o bá ní problem àbí kanta pẹ̀lú anybody tó ń wáyàn tó máa bá ẹ bójú wọn jẹ́, I am the wrong choice for you o. Èmi ṣe ti tèmi based on a neutral ground ni o. Òun ló ṣe jẹ́ sí wípé tó bá ṣe dáadáa, mi ì ní rò níṣẹ́jú kan láti praise wọn. Bẹ́ẹ̀ ni ò tiẹ̀ praise wọn, tá ẹ̀ acknowledge wọn pé ẹ ṣe. Èmi sọ wípé Àmọ̀tẹ́kùn, ẹ ṣeun. Ìgbà tí wọ́n ṣe àwọn nǹkan tí kò dáa, gbogbo wa la jọ dáwọ́ jọ ń bí tá à ń bú wọn, tá a sọ̀rọ̀ sí wọn, tá a gé wọn jẹ yàmàyàmà. Tó bá tún ṣe nǹkan tó dáa, ẹnu tẹ́ fi bú wọn gbà yẹn, tẹ́ fi comment, tẹ́ fi pè, tẹ́ fi ṣoríṣiríṣi, tẹ́ fi sọ̀rọ̀ sí wọn, kò sí nǹkan tó ní pé kẹ́ má fi. Eléyìí ò pick, ó ti dójú ẹ̀. Hello.
Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́, ìyá wa.
Ẹ kálẹ́ sà.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín sà.
Àwọn ọ̀rọ̀ tẹ́ ti ń sọ látàárọ̀ náà mo ti ń gbọ́ ṣá. But nǹkan tí mo kàn máa tí mo máa contribute sí tó jẹ́ kí n pè yín.
Yes sir.
Torí bẹ́ẹ̀ ṣe ń bá lọ ni mo ń fọkàn bá yín lọ, tí gbogbo ẹ̀ dẹ̀ ń bá mi lọ́kàn mu, tó ń bá mi lọ́kàn mu. But the only thing tí mo kàn máa drop sáàárín ẹ̀ tí màá bẹ̀ yín pé kẹ́jọ́ kẹ́ bá wa sọ fún àwọn èèyàn wa ni pé àwa Yorùbá, àwa tá a wà ní ìlú òkèèrè, ẹ jọ̀ọ́, anybody tí a bá ti close mọ́ làwọn èèyàn wa tó wà nílé, bíi pé èmi ni bàbá Èkìtì, èmi ni gbogbo àwọn èèyàn wa tó wà nìbàdàn tá a jọ ń tẹ̀lé bàbá nígbà wọ̀nyẹn, ẹ jọ̀ọ́, ẹni tó ní ₦1, ẹni tó ní ₦2, ẹ já try ká encourage wọn.
Ẹ
Ó ní
ẹ má bínú sà, ẹ má wá raise owó fún anybody lórí bí sà, ẹ má bínú.
Irọ́, kì í ṣe pé bóyá.
Ṣé tí ẹ rí set àwọn tẹ dárúkọ yẹn, not on my show, sir, I'm sorry, ẹ má bínú. Ah, àwọn èèyàn fi kú lé mi, wọ́n náà fẹ́ já ọkọ̀ ẹ̀mí mi, àfi kọ́tà mi kú. Ẹ̀yin tó wá ń wá sórí show tèmi máa dárúkọ irú orúkọ yẹn, má wá dámọ́ lórí show yìí tí Jésù máa fi dé. Kó ní kálukú wa lọ wáṣẹ́. My dear, ọjọ́ má waste owó ẹ fẹ́ anybody. Tani? This is 2026. Ẹ má ever wá sí orí show mi láti wá solicit owó fún àwọn ọ̀lẹ, olè, onírọ́, olójú ìdá mẹ́wàá. You need money, go and work. Iṣẹ́ là ń ṣe l'abroad bí. Èwo ní ká ẹ dáwó fún wọn kẹ́ ẹ̀ ṣé ọjẹ́ gẹ́gẹ́ bí Ìgbòho abẹ́yàn máa gbọ́rọ̀. Ẹ sọ̀rọ̀ nípa ọmọ Adéyẹmọ, iṣẹ́ ribiribi tọmọkùnrin yẹn gbé ṣe títí di wákàtí wọ́n sì hàn màmá bàbá oníbàbá léèmọ̀. Ẹ sọ wípé ókè o, ọmọkùnrin yẹn tíra ẹ jẹ́ àṣegbẹ́, ẹ jẹ́ àṣàwọ̀, ẹnì kan lọ máa dáwó fún kínní. Ẹ má tíra ẹ mọ́ o. Ẹ lọ, ẹ kálẹ́ o.
Ah, èyí dára, ẹ ra mà.
Ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ mà.
Yes ma, ṣé èyí dára nìyẹn?
Bẹ́ẹ̀ ni o. Ah.
Ah, ok.
Ẹ má bínú, ẹ mo wà lórí live, ṣe fẹ́ dá sétò ni?
Ẹ mo fẹ́ contribute sí ọ̀rọ̀ ẹ Sultan tẹ̀sán lẹ́ǹkan ni.
Ẹ ó yà, ń gbọ́ yín, ó yá, ó yà.
Ẹ torí ó dàbí pé tí ẹni tó solicit lẹ́ ń sọ̀rọ̀ lọ́wọ́ lórí ẹ̀ ń sìn.
Ẹ̀yin ẹ má worry, nǹkan tẹ́ ẹ fẹ́ bá wa sọ, tẹ́ fẹ́ contribute ní
Ẹ mo fẹ́ ṣe ọ̀rọ̀ ẹ Sultan yẹn, mo fẹ́ mẹ́nu bà nínú ròǹgbà tèmi bẹ́ẹ̀ mi ṣe rò ó. Lóòótọ́ náà ju àdó olóró síbẹ̀ tẹ́ pé wọ́n gbọ́n pé jà pé gbàjarè o, but ó dàbí pé wọ́n lọ strategize ara wọn ni o.
Tí
Wọ́n lọ re-strategize.
Wọ́n lọ kóra wọn, kó lọ kóríbító kóróbítí kòròbìtì kóra wọn jọ pọ̀. Èrò míì náà lọ ń rò bẹ́ẹ̀ mi ṣe wọ́n lọ re-strategize ara wọn so that by the time tó máa fi máa jáde with force, tó máa fi jáde báyìí. In fact, bẹ́ẹ̀ ṣe sọ wípé kó má bàa bá wa lá ní àpò pé gbogbo akórí sínú aṣọ àtètè àwa náà múra sílẹ̀. Àwọn people, èmi believe pé Sultan of Sokoto lọ ké gbàjarè bá àwọn Muslim associates tó jẹ́ pé wọ́n á lè bá wọn jà bí ohun tó ń jáde lọ́wọ́ sí nípa ọ̀rọ̀ Sharia ò ṣe Sharia yìí. Òun lè nírò ó pé àwọn people yìí, wọ́n lọ re-strategize ara wọn ni o. Bẹ́ẹ̀ nítorí pé wọ́n expect nǹkan tán báyìí, wọ́n expect at all.
Ó shock wọn gan ni.
Ó ní èmi ní kèmí dá sí pé Sultan of Sokoto ó láìlò láti lọ reinforce ni o. Tí nǹkan ò bá tí ì bá, tí ò bá tí ì kú, tó bá sì wà láyé, ó lọ mórí ó
Wọ́n lọ re-strategize.
Òun gbogbo wọn, ó ní òun náà believe lọ́pọlọ jù láàrin wọn, so ó lọ mórí pamọ́ láti lọ rethink, ó lọ re-strategize. Ṣe rí wọn ní àgbò tó fẹ̀yìn rìn
Agbára ló lọ mú wá.
Lọ́wọ́ ó fẹ́ mú agbára jáde ni o. Káwa náà má jókòó tẹ̀tẹ̀rẹ̀. Nǹkan tẹ̀mí bí nǹkan ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń gbówó láti jọ́ yìí, bó ṣe ń lọ, bó ṣe ń lọ, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Ṣe mo kí mo sọ fún yín pé mo lọ sí Nàìjíríà? Ìgbà tí mo dé Nàìjíríà, I couldn't travel much because àwọn ọ̀nà yẹn ó so dangerous gan, tó jẹ́ pé mi ò lè lọ káàkiri.
Òótọ́ lẹ sọ, màámi. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe tún wá sọ yìí náà báyìí, another option tó nìyẹn. Ó dẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀ náà ni lóòótọ́ pé wọ́n lọ re-strategize wá ni. Òun lẹ̀rú ṣe ń bá èmi náà wípé wọ́n ń bọ̀.
Re-strategize ara wọn wá ní nǹkan tí èmi mọ̀ tó yẹ pé mo kàn bẹ́ ṣe ń sọ gbogbo ẹ̀ látijọ́ ẹ̀, mo wọ́n ń wò pé àdó yẹn ṣe tó bá jẹ́ pé kò sí níbi tí àdó yẹn ti bá lóòótọ́, tí ó yẹ pé kò ó ìwà láyé o, tí ó bá sì wà láyé o, bọ̀ wọ́n lọ re-strategize ara wọn ni. Wọ́n dẹ̀ ní àgbò tó fẹ́ yìí agbára ni ò. Kí gbogbo wa lọ ká má sùn tẹ́tẹ́rẹ́ o. Àwa ọmọ Yorùbá, ká má sùn tẹ́tẹ́rẹ́. Ṣe rí pé a ṣe à ń bá bàbá Tinubu jà, à bá bàbá Tinubu jà, ó ní nǹkan tó ṣe fún wa náà o. But at the same time, kẹ bá rántí gbà tó sọ pé Muslim Muslim ticket, ọ̀rọ̀ Muslim Muslim ticket ń gbà yẹn tí Shettima fi wá, ẹ mọ̀ pé ọ̀rọ̀ Sharia ní gbà yẹn à ń sọ ń gbà yẹn pé Muslim Muslim ticket, tí bá ṣe pé wọ́n tó ṣe yẹn, bàbá Tinubu ò ní débi tó wà. Ọ̀rọ̀ Sharia yẹn, he was aware of it. Ẹ má jẹ́ ká pretend pé àmọ́ pé bàbá Tinubu ò mọ̀. Bàbá Tinubu nípa Sharia yìí, òun náà dẹ̀ fi oorun okùn bọ́ àwa ọmọ Yorùbá nínú, but ọ̀rọ̀ Sharia
Wọ́n ti àwọn fúnra lára wọn náà ti táṣìírí jáde, wọ́n ti sọ síta.
Wọ́n tó lọ sọ fẹ́ fi ọ̀rọ̀ yẹn, wọ́n fẹ́ fi mú àwa tòkè ń bìbà yìí, àwa Yorùbá, wọ́n fẹ́ fi lọ́ wa lọ́rùn láti mú wa wálẹ̀. Ẹ wo Olúwo, nǹkan tó ọmọ àlè nìyẹn náà, because I don't see him as ọba. Olúwo is a non-entity. Nǹkan owó tó máa jẹ lọ́dọ̀ wọn, ẹnu tó fi ń pọ́nlẹ̀, òun ló wá. Nǹkan tó ní kàn dẹ̀ mọ̀ pé Aláàfin máa ń sọ, òun ló mú Aláàfin bọ̀dí tó jẹ́ kó máa bá Ọ̀ọ̀ni jà. Aláàfin tó jẹ́ pé àjọ wà nílùú òyìnbó, tó jẹ́ pé kí láṣọ àjọ yàtọ̀ síra wa, òun ló yẹ kó dẹ́rí àpèrè ń sìn, kó máa jà sáwọn táwa ń diaspora yìí pé à àwọn people yìí, ó yẹ gbé nǹkan táwọn èèyàn ń go through. Ebi Canada ṣó ó yàtọ̀ sẹ́yìn àtẹ̀yìn ni? Ṣé bí àjọ ń gbé bí ni? Àjọ ń gbé bí ni. Aláàfin, èmi ò expect ó yẹ tábà tẹ sọ pé Olúwo orí ẹ̀ ò pé. Aláàfin tó jẹ́ pé is an engineer with the wife is a nurse. Àwọn tá a jẹ́ nọ́ọ̀sì níbi tá a ṣiṣẹ́ níbà, ọmọ nǹkan tá à ń go through. Ṣé bí iye owó tó gbà làwa ń gbà táwọn fi dórí ibi tó wà? Tí gọ́ọ̀mẹ̀ntì ò bá help àwọn, can they live? Gbogbo eléyìí tó ń ṣe dàgẹ̀rẹ̀ dàgẹ̀rẹ̀ tíra wọn, tó ń pera wọn ṣògùn, tó ń wọ agbádá gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tíra wọn káàkiri, ṣé kò wo èyí àtẹ̀mí náà láti wà Nàìjíríà ká máa ṣe bẹ́ẹ̀ yẹn ni? Orú Aláàfin, èmi ò expect kó ń dórí àpèrè kó máa wùwà játijàti rán dọ̀rọ̀dọ̀ rédèrèdè tó ń ṣe yẹn. Ó sọ̀rọ̀ ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ọmọ Ìjẹ̀bú lèmi pọ́nbélé. Àwa gbà fún ọmọ ọba Ìjẹ̀bú Òde ni, ọmọ Ìjẹ̀bú Igbó lèmi. Àwa gbà fún ọba Ìjẹ̀bú Òde pé òun ló lórí wa. Kí ló dé tá a ṣe lè gbà fúnra wa? Aláàfin yẹ kó gbà fún Ọọ̀ni of Ifẹ̀, nítorí ó ti apart from tó ṣáájú ẹ̀dá pèrè, ẹgbàgbé àpèrè wọn ní àjọra wa lọ sí ìjàkadì kọ́. Ọọ̀ni ju Aláàfin lọ, ó ju Ọwọ́ Adé lọ. Ẹgbàgbé orí àpèrè wọn. Tó bá jẹ́ kó fara balẹ̀ pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀, àwọn ló yẹ kó fi mọ̀nà. Kí ló dé?
Ẹ jẹ́ ká jọ máa gbà fúnra kan táwọn ọmọ Yorùbá kan tá lack nìyẹn, a lack ìfẹ́, a lack ká máa gbà fúnra wa pé ẹ wo nǹkan táwọn Haúsá yẹn ń ṣe nìyẹn, ránkà déédéé, ránkà déédéé. Ẹ tó bá ti lówó díẹ̀ jù wọn lọ báyìí, wọ́n ti gbà fún nìyẹn. Ó dẹ̀ máa ó máa jẹ́ máa ló máa fọ̀nà wọ́n, ló máa fọ̀nà olùkàkọ́ dẹ̀ máa jẹ, wọ́n máa jẹ, wọ́n máa jẹ. But àwa ọ̀tẹ̀ làwa máa ń dì. Tẹ́nì kan bá ti òkè ẹ sọ̀rọ̀ lẹ́yìn àìpẹ́ yìí, ẹ ní brand yín káwọn àwọn èèyàn ń sign kínní lórí kí wọ́n bá ní fún àwọn èèyàn lẹ́yìn, àwọn èèyàn máa bínú, wọn ní subscribe. The same thing ní ibi tó ti bẹ̀rẹ̀ náà rèé.
Wọ́n tún máa kọ́ síbi ibi tó bá ti ń bú mi, wàá máa gbé "I can't stand there, mo ti unsubscribe." Wọ́n ti rẹ́rìn dákú.
Because of what? Ẹ̀tanú.
Ọ̀dẹ̀ tí mo mọ̀ ẹ́ ni. Ẹ̀tanú ti pọ̀ jù. Ẹ̀tanú ti pọ̀ jù.
Lórí ìyẹn mà sọ pé tẹ́lẹ̀ believe ni pé sọ́ọ̀tà lọ faraba, ó lọ forí pamọ́ síbì kan, wọ́n lọ tún ara wọn dì ní o.
All right ma, ẹ ṣé ma.
Láti over 100 years ago, wọ́n ti rí pé wọ́n ti mú wọn wálẹ̀, wọ́n tún lọ tún èrò wọn Ká dìde o, ká má sùn o.
Wọ́n fẹ́ tú mi ṣe. Ẹ ṣé gan ni.
Ọwọ́ adé, ìwọ àti ìwọ olúwo, ẹ lè last, ẹ máa para yín gbẹ̀yìn ni.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Happy New Year to you, ma. Yes ma. Yes ma. Mo ń gbọ́ yín látòrí TikTok.
Èyí ẹ kúṣẹ́ o.
Iṣẹ́ nìyẹn ò bá mi.
Tẹ́mi kàn fẹ́ sọ ni pé àwọn ọba wa tí wọ́n bá àwọn nọ́dánà yìí ṣe, kò sọ́gbọ́n tá a fẹ́ dá. Ṣe rí, èmi máa ń rí nǹkan kan téèyàn bá ti mọ̀ lọ́ta èèyàn. Àwọn méjèèjì tá à ń sọ yìí, àtẹnu lórí burúkú lológun yẹn, ìyẹn ọmọ àlè ọ̀tá tó fojú wọn lòun.
Ẹ má bínú, brọ́dà mi, ẹ mọ̀ kan. Èmi ò ní kẹ́ má sọ̀rọ̀ against wọn, ṣùgbọ́n ẹ má ṣègbè torí àǹfààní ti tèmi.
Ẹ má bínú mà.
Torí tèmi ni o.
Olúwo yẹn ó yé mi mà. Olúwo yẹn ti fi rẹ̀ wọ̀n gẹ́gẹ́ bíi pé ọmọ àlè lòun. So ọ̀rọ̀ ẹ̀ so kò sí ta fẹ́ mífún nǹkan nígbà tí fẹ́ máa ka orúkọ àwọn èèyàn tó yẹ kí ọwọ́ godfather wọn lọ. Mi fẹ́ dárúkọ Olúwo torí everybody mo ti mọ̀ pé automatic ọmọ àlè lòun, so kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣe rí àwọn tá a máa fàyọ náà ju Ọọ̀ni of Ifẹ̀. Ṣe rí tálàfin ṣe, Aláàfin náà, Aláàfin ní lọ́wọ́, everybody ló mọ̀ pé ó ní lọ́wọ́ torí ó disappoint gbogbo àwọn ọmọ Yorùbá. But ntàláàfin ṣe tó fi ń wá connection kí tó wá nọ́mbà kiri lọ́dọ̀ àwọn nọ́dánà yìí, nítorí pé Ọọ̀ni of Ifẹ̀ tó ń ṣe gúlé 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 kiri ni.
Ní north.
Kò sí program tó ṣe nílẹ̀ Yorùbá ń bí tẹ́ ẹ̀ ní tí ẹ táwọn aláì táláàfẹ́ tí Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ ṣe, ẹ máa rí ẹ mascara yẹn bẹ̀ pẹ̀lú net tó fi bo ibi mascara ẹ. Kí ni mo ń pè mascara o?
Sultan.
Not
Sultan.
Sultan.
Kẹ́dẹ̀ máa wá wo ó, brọ́dà mi, àwọn ẹlẹ́sìn mùsùlùmí ti pọ̀ nílẹ̀ Yorùbá tí wọ́n ti ní mímọ̀ lóríṣiríṣi, èyí tó yẹ wípé wọ́n ti tó dá dúró ní àyè ara wọn láì gba Sultan mọ́ tó jẹ́ olórí fún wọn, ṣùgbọ́n that they are still insisting wípé wọ́n fẹ́ wà ní under Sultan, pé wọ́n gbà kí Sultan máa ṣe olórí wọn láti north wá nítorí olè owó. Ẹ máa sọ̀rọ̀ yín.
Owó ni, bẹ́ẹ̀ ni. So bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo tí Ọọ̀ni of Ifẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ ẹ mi bá ní àwọn ọmọ Yorùbá ká ṣe báyìí. Ṣe rí ẹ ẹ báwa yẹn ní kinní kan là ń fọ́jú, gbọmọgbọmọ là ń dètè, ojú àfọ̀fọ̀tọ̀.
Ìjà ni.
Dálẹ̀ sáwọn èèyàn tí wọ́n bá yé àwọn ọ̀ràn wọn jẹ́ nílùú wọn má.
Ẹ wá jẹ máńgò. Máńgò, ẹ wá jẹ máńgò, ẹ má bínú.
Ẹ agbàgbé mà. Láwọn èèyàn tó yẹ pé wọ́n ba yé àwọn ọmọ wọn, àwọn ọmọ tó fẹ́ káwọn ọmọ àwọn tó ṣèjọba lé lórí, tí wọ́n ba ayé wọn jẹ́, tó dẹ̀ lọ fi òbítíbitì owó tó fi ń tún ayé àwọn ọmọ títí wọn ṣe. Láwọn èèyàn tó yẹ pé nígbà tó gbogbo àwọn èèyàn tó ní lára ilẹ̀ Yorùbá ló ń wá, tó ti wá ní wá lára, tó ń gbowó wa, ló ń gbowó wa, ló fi ṣe gbogbo ẹ̀. Àwọn táwa wá respect ta pẹ̀lú lórí wa, wọ́n tún wá ń ṣe. For example, sí kí n máa bá yín ṣe, ẹni tí mo mọ̀ pé ó ṣèkà fún mi, kẹ́ wá máa bá ṣọ̀rẹ́, ọ̀tá mi nìyí. So gbogbo ẹ jẹ́ ká bá àwọn Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin ẹ̀ ṣe aláti kọjú sáwọn pípín yẹn o. Pàṣẹ wò wọ́n tó ṣe gúlé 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 gúlé, nítorí pé àti attack wọn, torí pé àti ìjẹ́kọ́ mọ̀ ni o.
Because èmi ò rí nǹkan tí à ń benefit lára northerner.
Nothing.
Mo ò rí Mo ò rí tá à ń benefit lára wọn.
Kò sí. Tábà sòótọ́ ọ̀rọ̀, kò sí.
Àwa la ní seaport. Tàbá máa wo ọ̀gá 10 ní seaport, Haúsá ló máa wà ń bẹ̀. Why? Wọ́n dẹ̀ ní gold Zamfara, although it don't belong to Nigerians.
Belongs to Zamfara.
Zamfara State. Nǹkan wa, wọ́n jọba lórí nǹkan wa, wọ́n ní wá láwa, wọ́n jà wá lólè, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn ọba wa táwọn àwọn respect ẹ̀ tún ṣe pẹ̀lẹ́, tún ṣe kúlékúlékúlé pẹ̀lú wọn. Ṣé gbogbo pálapàla tí Tinubu, torí Tinubu máa ń sọ tẹ́lẹ̀ pé ọ̀tá tó farapamọ́ àtẹ̀tìmọ̀ pé bàbá Ọbásanjọ́ ọ̀tá tó fojú hàn lòun. Gbogbo tí Tinubu ṣe nítorí pé wọlé tó fi ṣe bàbá sùwé pẹ̀lú wọn, tó ń wọlé wọ́ọ̀jẹ̀ pẹ̀lú wọn, ìwà burúkú tó Ọbásanjọ́ ń wù tó fi ń fìyà jẹ Yorùbá, àmọ̀pọ̀ náà ní lọ́wọ́ o. But àwọn ọba yẹn gangan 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 gangan, ọba méjèèjì yẹn, ẹ jẹ́ ká gbọ́ àbá ṣe máa sọ̀rọ̀, bóyá máa pè wọ́n. Kí ló ń bá sọ́tà ṣe? Kí ló wà láàrin àwọn àti sọ́tà? Kí là ń jẹ? Èrè kí là ń jẹ lára sọ́tà? Èrè kí là ń jẹ lára sọ́tà? Èrè kí là ń jẹ lára àwọn nọ́dánà? Gbogbo táwọn ọba dá, táwọn ọba Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin ọba dáwọ́ dúró, especially Ọọ̀ni of Ifẹ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń Jẹ̀ṣà níléṣà lórí ọ̀rọ̀ gold, a máa padà sọ̀rọ̀ o, à ń tú wọn, à ń pa ọ̀nà pé táwọn dé sí, a máa tú tí ò yẹ ká tú nínú ayé wọn. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Tó mi ìmọ̀tán bá ká àwọn èèyàn ṣèkà fún wa, ẹ̀dẹ̀ bá wọn ṣọ̀rẹ́ àlẹ́ respect yín.
Òótọ́ dẹ̀ ni nǹkan tí bàbá mi sọ o. Èrè wo gan nílẹ̀ káàárọ̀ òjíire gúlégúlé àwọn ọba wa lọ́dọ̀ àwọn sọ́tà ní North? Èrè wo gan nílẹ̀ káàárọ̀ òjíire? Torí wọ́n bá sọ wípé torí ẹjọba nílẹ̀ káàárọ̀ òjíire, gúlégúlé yín ní North, ṣé ó ní nǹkan kan tẹ́ ẹ̀ ń gbé wá láti North wá sílẹ̀ káàárọ̀ òjíire tá a benefit? Kò sí. And it is true, kò sí nǹkan kan tí Daddy Ọọ̀ni, Daddy Aláàfin àti Tẹlúwò tó fẹ́ ṣe lénìí tí Sultan ò bá tì síbẹ̀, kí nìyẹn ò tí ì ṣe ṣe, kò tí ì ṣe ṣe. Wọ́n wá ń du Sultan mọ́ra wọn lọ́wọ́. Ẹ wá wo báwọn èèyàn ṣe fi wọ́n ṣe yẹ̀yẹ́ online. Ó mà ṣe o. Ẹ wá wo ìran ọmọ aládé, wọ́n wá fi adé, wọ́n wá fi ń ṣe yánmayànmá ní abẹ́ àwọn ọmọ ajífìtọ̀wẹ́rí, ọmọ ajímùtọ̀ màlúù, ọmọ ajíbá màlúù. Ah, it is crazy.
Yèyé, àkó ètò.
Ètò nìyẹn, bá mi.
Àkó ètò, yèyé. N tí èmi rí sọ sí ọ̀rọ̀ yìí, problem ti wà gidigidi, problems ti wà lọ́jọ́ tó pẹ́.
Seriously.
Wọ́n ní amúkùn ẹrù ẹwọ́ ní àtìsàlẹ̀ ní. Problem ti wà pẹ̀lú gbogbo àwa black gangan, torí pé a live bó ṣe yẹ ká live. Lọ́nà wo? Software tí wọ́n ti gbé sí wa lára látìgbà tí wọ́n ti bí wa, either wọ́n bí wa ní Christian or Muslim or ẹlẹ́bọ ni.
Ẹ má bínú, ẹ má pe ẹlẹ́bọ níbí, traditional ìṣẹ̀ṣe.
Ọ̀dà ìṣẹ̀ṣe.
Good.
Torí pé kí ni mo fẹ́ sọ̀rọ̀ ojú pé bẹ́ẹ̀ ṣe ń wo ìtẹ́ sọ pé bóyá àwọn northerners wọn ò kógun wá kankan. Ǹjẹ́ mọ̀ pé lára wa gangan tá a jẹ́ Yorùbá, northerners ń bẹ lára wa tó jẹ́ tí wọ́n jẹ́ Yorùbá o. Irú Olúwo ní ìsìn, ṣe rò pé Haúsá lè kógun wá bá irú ilẹ̀ Yorùbá ní ìsìn kán mọ́ support àwọn Haúsá yẹn? Wọ́n á support wọn torí wọ́n ti rò pé bóyá ẹ̀sìn kan náà làwọn jọ ń ṣe, wọ́n sì ní right láti jẹ́ pé kí gbogbo èèyàn di Muslim. So problem yẹn ti wá. Mentality àwọn èèyàn sì ní pẹ̀lú tó ti wà lórí wọn, kò ṣeé change. Ẹni tó jẹ́ mùsùlùmí tó jẹ́ pé àwọn ti gba ẹ̀sìn, wọ́n ti gba wèrè mẹ́sìn, kò sí nǹkan kan tó fẹ́ wórí wọn. Ẹ̀ bá pariwo títí dọ̀la, wọn à lè understand, torí ó dàbí gbọ́dọ̀ pé software tó ti wà nínú ara wọn, kẹ́ni kò sì tó lè change nǹkan tí bí ṣe ń ṣe gbèsè ayé, àfi kó jókòó kó ronú pé, ah, ǹjọ́ òun function dáadáa? Tó bá ronú pé òun ò function dáadáa, yóò ní changes tí ó sì sí. But tó bá rò pé òun ló dáa jù, àwọn lòún lọ sálùjánnà, òun ni òun máa wọ paradise, ẹ̀wọ̀n yòókù ò lè wọ paradise, ó ti judge everything, kò sí nǹkan tó lè wọ̀ lórí mọ́. So problem yẹn àti bẹ̀rẹ̀ sí ní gbogbo nǹkan tẹ́ ń sọ yìí nísìnyí yìí, ó dáa. Kí ni preparation Yorùbá fún gbogbo nǹkan yìí? A kàn ń sọ̀rọ̀ lásán ni, Kò sí gbogbo ọ̀rọ̀ tá a sì sọ wà easy lẹ́nu láti sọ̀rọ̀. Wọ́n ní ẹnu dùn dá afárá oyin pé àti mo bá débẹ̀ máa ṣe báyìí. Láì sí action, oyin á ta. So ní ìsìn, kí ni solution? À ń sọ̀rọ̀
Ẹ tún ẹ sọ nǹkan kan nísìnyí tí mo tún máa disagree. Ẹ là kàn ń rojọ́, àkàn ń sọ̀rọ̀ lásán lórí bíyá níbòmíì. Lórí ọ̀dọ̀ tiwa níbi ìyàwó kì í sọ̀rọ̀ lásán. Iṣẹ́ làwa ń ṣe, awareness òun làwa ń ṣe. Àwa tá à ń ṣe awareness náà kọ́ la máa lọ ṣe every other thing. Kí làwọn tó kù ń ṣe?
Ẹ tí mo sọ náà nìyẹn pé àfi kí action wáyé, bóyá Nàìjíríà, èmi náà ò sí Nàìjíríà, but action wáyé ní Nàìjíríà, kárí pé àwọn èèyàn tí wọ́n ti ń ṣe preparation lẹ̀. Ah, problem tó bá sì dé ní ìsìn bó la ṣe, torí pé mo rí ní àwọn other countries, irú Mali ní ìsìn or Burkina Faso, àwọn kìíní wọ́n sì wọ ìlú kan, wọ́n sì lé gbogbo èèyàn pátákó, wọ́n sì pa àwọn èèyàn, wọ́n sì wà ń bẹ̀, tí wọ́n sì rú bẹ̀, tí wọ́n lé àwọn aráàlú kúrò, tó jẹ́ pé àwọn náà ń gbé bẹ̀, àwọn náà ń ṣe everything. Tí wọ́n bá ṣẹlẹ̀ sọ́dọ̀ wa ní ìsìn, níbo la fẹ́ sá lọ?
Wọn ò mà níbò míì lóòótọ́ o.
Ọ̀pọ̀ sá kúrò ní Mali, wọ́n sá sí Burkina, ará Burkina sá lọ sí Mali, ní àwọn ìlú míì ńbẹ̀ tí wọ́n ti lé àwọn aráàlú kúrò, tí ò sẹ́ni kankan ńbẹ̀ mọ́. So that's it. Kọ́lọ́run ṣàánú gbogbo wa. Gba ọ̀nà àbáyọ náà ni gbogbo nǹkan tá à ń wá.
Ká lè wí ní Bàbá, ká lè wí nípa tiwa wípé a ṣe wọn bá táwa náà lè ṣe.
Àbáyọ ni.
History will judge every one of us.
Ẹ try bọ́ kí la fẹ́ ṣe? Àbí àwọn tó yẹ kán ṣe àwọn
Kò yé yín. Ariwo ìlà papapapapa tí gbogbo àgbáyé rí wípé lóòótọ́ ni wọ́n tẹpa wọ́n tán ní Nàìjíríà. Ìbájẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa adákẹ́ gbogbo lọ́dún yẹn tá a bẹ̀rẹ̀, majority àwọn tẹ́rí tó ń speak ní online lẹ́nìí, Yorùbá Nation Media, àwa la fún wọn ní lálà wọn lóhùn. Èèyàn mélòó lẹ́rí tó ń sọ̀rọ̀ nípa ilẹ̀ káàárọ̀ òjìrè tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé ọ̀rọ̀ Yorùbá Nation dìde? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ dìde, many, many people have to withdraw because kò sí support. Èèyàn mélòó ló fẹ́ endure wípé "Let me do my little"? Because tó bá ń ṣe irú àwọn nǹkan tá à ń ṣe yìí, ó máa affect ẹ gan ni. Kò sí bí ọ̀nà tí ò gbà ní affect ẹ. Financially, á affect ẹ. Socially, á affect ẹ. Tó bá jẹ́ pé òtítọ́ ló gbé dání, tó bá jẹ́ pé òtítọ́ ló gbé dání, wàá lose a lot of people. Many people á sá fún ẹ. Financially, nobody want to see you, nobody want to support you, and so many other things. Tí o bá ti mọ̀rọ̀ pa níbi ọ̀rọ̀ olówó dé, many things ló máa fi sacrifice fún àwọn nǹkan kéékèèké tá à ń ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní o mọ̀. Èèyàn mélòó lẹ́rọ epo ready láti lose àwọn nǹkan bẹ́ẹ̀? Nítorí ẹ̀ ló ṣe jẹ́ wípé majority tó bá bọ́ síta, tó bá sọ̀rọ̀, tó bá kó fún ọ̀pọ̀lọpọ̀ politician, wọ́n á tún wá ọ̀nà. Wọ́n bá ti kúrò lórí ètò, wọ́n á tún wá ọ̀nà láti lọ ṣe kíni, láti lọ bẹ̀ wọ́n pé ẹ má bínú, ẹ ṣáà ti mọ bó ṣe ń lọ, mo ní láti, I have to say what I have to say. Ìyẹn ò sí lọ́dọ̀ dára. Ohun tá a bá ti sọ, aṣọ tá ẹ bá ti rárá wa báyìí, ẹ̀gún ti gún ni. Ohun tá a sọ yìí náà la sọ. Ẹ má flag, ẹ fi yẹn lẹ̀, ẹ má flag. Ohun tá a bá sọ la sọ. Tó já sí wípé tó o bá gbé òtítọ́ dání, wàá mọ̀ yí pé iṣẹ́ ló ń ṣe, bàbá ńlá iṣẹ́ ni. Tó bá wá rí bẹ́ẹ̀ látọ̀dọ̀ ti tàwa báyìí, ìwọ̀nba tá a lè ṣe fún ẹ̀yin tẹ́ wà ń lé nìyẹn. Kò possible kéèyàn tó wà l'abroad sí kẹ́ máa dúró de pé kó wá káṣọ ogun wọ̀, kó wá máa bá yín ṣọ́ street yín. Ẹ̀yin tẹ́ ń gbé ní street, tẹ́ mọ̀ wípé tẹ́ ń fetí gbọ́ pé ikú ń bọ̀, ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa guide street yín, village yín, town yín. Tí ọba ìlú yín ò bá pè yín bí tí ọba ìpele ẹ ti gbọ́ sí, tí àwọn ará bíbá ya dé, ọba sá lọ. Ìgbà tán dáwọ́ ìpele village, ọba ìpele fẹsẹ̀ fẹ́, ó na pápá bora, ó sá lọ. Bóyá ó disappear. Tó funny, mo bá àwọn ọmọ ìpele sọ̀rọ̀, mo ti rẹ́rìn kú. Wọ́n ní bóyá kábíyèsí disappear ni o, bóyá ó lọ sá sínú igbó ni o, bóyá ó hàn mọ lọ́rọ̀ kan ṣá, wọn ò mọ bí kábíyèsí ṣe disappear, kò yẹ anybody.
Ègbé ló gbé baba lọ.
Ìgbà tí gbogbo ẹ̀ rọlẹ̀, àárọ̀ ọjọ́ kejì tí everybody ti everything ti tó ti strike tó ti lọ tán, kábíyèsí bá yọjú wẹ́rẹ́. Mo rò pé kábíyèsí á ti tó báyìí pé ẹwà á ya ọwọ́ sọ́mọ kan wá ń bí, ṣé wọ́n ti lọ? Ṣọ́ọ̀ṣì wà ń bẹ. Wọ́n bá ti wá sọ fún wọn pọ́n ti lọ, bàbá ṣẹ̀ṣẹ̀ wá jáde. Ṣé ọba nìyẹn ní 2026 táwa yìí? Ṣé ọba nìyẹn?
And látọ̀dọ̀ ti tèmi, ọba ìpele wa competent láti become, láti jẹ́ ọba yín ní ìpele ẹ̀ mọ́ ní ọba tí ikú dé tó wá attack àwọn èèyàn tó balẹ̀ lórí tó sá lọ. Ó ń sọ fún yín pé kí ikú pa yín, èyí tó bá lè pa kan pa, bó bá lè pa gbogbo yín kan pa yín, ẹ̀mí ara ẹ̀ ló dù. Ẹjọ́ tó bá tẹ̀yẹ́ pé wá ṣáná sí gbogbo ìlú tó wá ẹrẹ́dì, God forbid bad thing. So kábíyèsí á wá bọ́ síta níjọ́ kejì tó ti dáná sun gbogbo ìlú. Ṣé ewúrẹ́ àtàgùtàn tó wà ń bẹ̀ ni kábíyèsí fẹ́ jọba lé lórí ni? Because me understand. Ṣé kábíyèsí nìyẹn? Ṣé kábíyèsí nìyẹn? Ẹ dára yín lóhùn, ẹ jí. Gbogbo nǹkan kan lèèyàn fi kú ẹnu. By now, ìjọ́ kejì tí kábíyèsí dìde tó wọlé, ṣé kò yẹ ká ẹ̀yin youth kẹ́ lọ yàbò kábíyèsí? Ẹ kalẹ́ lẹ́ẹ̀kan sí, daddy mi, ẹ ra sà.
Ṣé rí ọ̀rọ̀ tí màá yẹn sọ lẹ́ẹ̀kan? Ṣé rí mo fẹ́ sọ̀rọ̀ sí kí gbogbo èèyàn gbọ́. Ṣé rí mi nítàn yìí mà, mo kọ̀ọ̀kan lórí Facebook mi ní àtìjẹta láti 2 weeks báyìí tó ń bá ọ̀fun mi lọ́kùn. Mo dẹ̀ ti bèrè ọlọ́pàá, mo ti ń bèrè káàkiri. Owó táwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, wọ́n ti bà ayé jẹ́ o, wọ́n ti bà ayé jẹ́, wọ́n ti bà ayé jẹ́. Ẹ bá wa béèrè, kó bá mi béèrè. Mo ti kọ́ síbẹ̀ dà pé ta ló ń gbowó yìí ń jọ Saturday and Sunday. Wàhálà wíwá ní àwọn tàbí díyàpá nìyẹn o. Mo kọ́ lórí Facebook yìí, ta ló ń gbà á? Ṣé ìjọba àpapọ̀ ni? Ṣé ìjọba ìpínlẹ̀ ni?
Owó wo lẹ ń sọ yìí, daddy? Owó wo lẹ ní wọ́n gbà yìí?
Mọ́mì, mo pè ní owó, ṣé kí ni mo pè fraud collectors. Fraud collectors.
Agbowó òde.
Tó ń gbà káàkiri, tó ń gbà káàkiri lọ́nà, yọgi yọ gbogbo ẹ̀. Early morning láago 5:30. Mo wá bèèrè pé ṣèjọba ni? Mi ò sọ ní ọdọ side and so who are those people are collecting this money? Is it collecting for the federal government? Is it collecting for the state government? Is it collecting for the local government? Bẹ́ẹ̀ bá ń kẹ́rù lọ lé ẹ̀ nísìnyí lẹ́kọ̀ọ́ ẹ̀bẹ̀ lọ anybody tó ń lọ Ògùn, tó ń lọ sí Ìbàdàn, wọ́n máa gbé igi lọ́nà bí wọ́n lọ́wọ́ lẹ́yìn ìgbà tí gbogbo ẹgbẹ́ you have a your document. Ẹ wá dín kìlú dá. Ẹ wo mà, àwọn olóṣèlú wọn ti, because they are using migrants láti dá wàhálà sílẹ̀. Ìdí tẹ́lómi ṣe ń sá nìyẹn. Bàbá náà, ẹ wo ti fọ̀ tó bá yí bá ro tí wọ́n pa pẹ̀lú orú yín àtàwọn tá a pa pẹ̀lú tó social media tó kọ, ṣé bàbá ti padà? Òun ló jẹ́ kínní yẹn, pariwo yẹn ló jẹ́ kínní. Gbogbo kínní iná wọ́n ti darúgbó máa ṣàpà. Ìhun tó fà á nìyẹn tó jẹ́ pé ìhun tá à ń sọ kò fẹ́ jẹ́ wúlò. Àwọn èèyàn dìde, àwọn èèyàn sọ̀rọ̀, àwọn èèyàn sọ̀rọ̀, but ṣe rí ìhun tó ṣe ni pé wọ́n fi tọ́ọ̀gì borí ilẹ̀ Yorùbá. Let me say that. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, I'm telling the truth. Ṣé bẹ́ẹ̀ kò láwa wà, àwa wà lẹ́kọ̀ọ́, àwa lókun á dẹ̀ rí bí my position. Ṣé mo ń tó position táwa dé nísìn ni. So à ń rí gbogbo ẹ̀ káàkiri tá à ń sọ òótọ́ yẹn. Mi ò sọ àwọn lẹ́gà. I'm not a first pastor, first prophet o. I'm not saying that. So because oníkálukú ló mọ ohun tó yàn, oníkálukú ló mọ ohun tó gbà, oníkálukú dẹ̀ mọ bó ṣe pé. So oníkálukú ló mọ.
Ẹ ṣé sir.
Bẹ́ẹ̀ bó ṣe wà ní mùsùlùmí, ẹ ti sọ lẹ́ẹ̀kan, mo láìké lẹ́ẹ̀kan, ẹ ti sọ. So orúkọ tí màmá yẹn, àwọn olóbá, àwọn èèyàn ma, I'm telling you the fact, most of people, they are not certified for this government. I'm telling you, I'm telling you the right thing. But tó nísìn tó bá wà lé ò ní lè sùn. Ọmọ ti lo àwọn thugs láti penalize South West. I'm telling you the truth. Mi sọ fún yín, real fact mo sọ fún yín, real fact. But tó bá mẹ́nu wọ́n ti àwọn olóyìn tí wọ́n ń lọ bẹ́ẹ̀ bá kan, wọ́n máa mẹ́nu shut up ni. Wọ́n dẹ̀ kọ́ àwọn ọmọ lọ abroad, wọ́n gbowó yẹn, wọ́n kọ́ ọmọ lọ abroad. Kò yẹ anybody wọ́n lẹ̀ o, kò yẹ wọ́n lẹ̀. Singers, everybody block, let me pay like that, singers, filmmakers, something like that.
It is well. Ẹ ṣé daddy.
But òtítọ́ máa lékè.
Bẹ́ẹ̀ni, lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan ni sir. Ẹ̀yin tèmi, ibi tọ́rọ̀ yẹn tá a máa fàdágbé ètò rọ̀ sí leléyìí o. Ẹ̀bẹ̀ tí mo kàn tún máa bẹ̀ ẹ̀yin èèyàn tó wà lé, ẹ wà at alert, be at alert. Ẹ fúnra, ẹ fúnra, ẹ má dúró kán wá attack.
Kẹ́ ṣẹ̀ṣẹ̀ máa sáré, kẹ́ ṣẹ̀ṣẹ̀ máa wáyàn tó máa wá gbà yín, kẹ́ ṣẹ̀ṣẹ̀ máa wá Àmọ̀tẹ́kùn lóru, kẹ́ ṣẹ̀ṣẹ̀ máa pọlọ́pàá lóru. Ẹ ti mọ̀ pọlọ́pàá sọ wípé kò sépo nínú mọ́tò wọn. Òun lẹ́lẹ́pàá Àmọ̀tẹ́kùn nípele báyìí, wọ́n ní kò sí ṣẹ̀kẹ̀, wọ́n ní kò sí àkàrà nínú ọ̀pá tó wà lọ́wọ́ wọn, you see. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé plan ti wà ńlẹ̀ ni, bó ṣe yọkọ̀, bó jẹ́ méjì, ẹ mú balẹ̀ lára wọn. Ẹ̀wọ̀n náà fi mọ̀ wípé ẹ ti gbọ́n mọ́ títí ilẹ̀. Kì í ṣe wípé wọ́n kàn máa wọlé, wọ́n máa pa yín, wọ́n máa lọ, kò ní sí nǹkan kan tẹ́ máa ṣe. Ìwọ̀nba eléyìí tí Trump ṣe yìí, ó ti tú àṣírí, ó ti jẹ́ kí gbogbo wa mọ̀ wípé kò sí agbára kankan lọ́wọ́ àwọn people yàtọ̀ fún ọ̀pá tó wà lọ́wọ́ wọn. Arise, stand up on your feet, defend yourself, defend your family, defend your property. Don't wait for anybody to come and defend you. When you are going to farming, you are going to your farm, don't go alone. Bẹ́ẹ̀ bá ń lọ sọ́jà, ẹ má darìn. Tí kábíyèsí ìlú yín ò bá pè yín, ìyálọ́jà, ìyálájẹ́, ìyálóde, kí ni iṣẹ́ yín? Abiyamọ ni yín. Ẹ dìde, ẹ lọ bá kábíyèsí wípé nǹkan báyìí báyìí kó tó di pé ó dé, ẹ jẹ́ ká wá nǹkan ṣe. Kábíyèsí, ẹ bá wa dá sí, ẹ bá wa ṣe bá. Ẹ̀yin obìnrin náà, ẹ dìde, ẹ dìde. Tí àwọn kábíyèsí ò bá ṣe nǹkan kan, ẹ̀yin ìyá wa, ẹ lè dìde. Ní ayé ìgbà kan ni àwọn ìyá wa wà active. Ẹ máa ro aṣọ mọ́ra, ẹ lọ fi ẹ̀hónú wọn kábíyèsí. Ẹni kábíyèsí tẹ bá wá lọ bá nísìnyí, tẹ bá sọ fún wípé kó dìde, kó dùn ní nífù, tí ò bá ṣe nǹkan kan, ẹ fún wa lórúkọ kábíyèsí yẹn, ẹ fún wa lórúkọ kábíyèsí yẹn àti bíbó tó balẹ̀ lórí. Ẹ fún wa ló tẹ bá tẹ̀ ti fún wa lórúkọ wọn, orúkọ kábíyèsí nìkan, gbogbo everything tá a fẹ́ mọ̀ nípa kábíyèsí yẹn máa mú jáde. Everything máa jáde, á shock wọn bákan. Torí tí a bá tí ì fi àwọn kan pàrokò, àwọn tó kò ní sit tight. Governor ajẹyìn máyé. Kí ló ṣe yín, ìyẹn aráàlú? Kí ló dé? Jọ̀wọ́ lè wá dìdìdì rẹ̀ yan ọmọ ìran mi, ọmọ aládé ni yín náà. Kí ló dé? Governor ń jẹ yín máyé. 40 trillion, ǹjẹ́ mọye tí trillion jẹ́? Ẹ mọye billions tó wà nù trillion? Wọ́n sọ wípé billion, trillions of money àwọn governor kò jẹ́. Wọ́n lè account fún owó tó yẹ ká benefit, tó yẹ kó fi tú ìlú ṣe, ká benefit ń bẹ̀. Till date, aráàlú dákẹ́. Ẹ ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀rí. You are still the one protecting, fighting for your governor tó ń jẹ yín máyé. Ó fi rí wọn títí ẹ̀. Governor á yàn yín jẹ, local government á yàn yín jẹ, ọba á yàn yín jẹ, ìjòyè á yàn yín jẹ, wọ́n á rẹ́ yín jẹ, wọ́n á rẹ́ yín dànù, wọ́n á rẹ́ yín ṣòfò, wọ́n á rẹ́ yín tà. Ẹ̀ẹ́dẹ̀ ní sọ̀rọ̀. Tẹ́ bá tún wá ráwọn tó bá tún wá sọ̀rọ̀ on your behalf, ẹni yẹn ló dá yín lógun. Kí ló ń ṣe yín? Kí ló ṣe yín tẹ́ wà lé? What is the matter? Bóyá kẹ bó síta, kẹ sọ kọ́lọ̀ problem tó ń ṣẹlẹ̀ gangan, ká lè mọ solution tá a máa fi sí, because kíní yóò yí àwọn èèyàn mọ́ o. Ọ̀rọ̀ yín ti fẹ́ máa sú everybody o. Ibi tá a máa fàdágbé ètò tèmi rọ̀ sí lélẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa o. Ọdún àyàbò fún gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ọdún ire, ọdún owó, ọdún àlàáfíà, tẹ̀mí gígùn òun ló máa jẹ́ fún wa o. Tá a bá wá rí ẹnikẹ́ni tó dúró nínú kọ́lọ́fín kan, nínú òkùnkùn àbí ní gbangba, tó ń ránṣẹ́ ikú tantantan sí ìwọ àti èmi, tó mórúkọ wa tó fi ń wá lọ kiri wípé sẹ́ẹ̀ òun ò ní gbọ́, òun ní gbà, irú ìwọ ìṣẹ̀dá bẹ́ẹ̀, mo gbọ́wọ́lé ìṣẹ̀dá.